Owó ẹ̀ kó fẹ̀yìn sọ́wọ́ ọ̀tún, kó fẹ̀yìn sọ́wọ́ òsì, kó pàǹtẹ̀tẹ̀ oúnjẹ alẹ́ lérí, kó wá fẹ̀yìn rìn dé sẹ́yìn. Àwọn ọ̀tá ajé kò ní kí ẹ kú iṣẹ́ o, torí bó forí ṣe bó fọrun ṣe fún wọn, ìbí náà máa padà fi ṣu ẹ. Ìwọ rè má mọ wọn ara rẹ o, torí àwọ̀ olùmọ̀tẹ̀ ìwọ̀n ara rẹ rò mọ̀. Gbogbo bó ṣe ń bẹ́ sókè, bó ṣe ń bẹ́ sódò, èmi ṣáà ń wo ẹ̀ ṣáá. Jẹ́ kó ṣàìsí pẹ́rẹ́, kí wọ́n máa pààrọ̀ ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Ń gbọ́, ebi rè palágbájá kú o, èyí tó ṣẹ́jú 15 ayé tí kógí kádògàn jáde ọmọ adìkàrà òkú. Ó yá bí wọ́n pé bí sàn ti rówó. Ẹ̀ ń báyé ni, èmi mọ̀ wọn dáadáa, ìwọ rè mi má bá ní gbólóhùn. Má fàjọ gọ̀dì kó má bàa jálé ẹ lórí, torí bó pa màálù 25 torí ayé, má pa wọn kó mú mi líbi ìnáwó rẹ níbi pa wọn jẹun. Báyé ṣe rírí yẹn, gbogbo wọn agbára rẹ kò bà ká, má fi tipátipá ṣe o, torí ẹlẹ́sẹ̀ kan kì í fàyàn ní tẹ̀ǹtẹ̀. Ọ̀rọ̀ díẹ̀ tó fọ́lọ́gbọ́n, ire o.
Owó là ń tàgò dígí.
Kò ṣe kò lè ṣe rárá ni.
Ohun tí ò ṣe kò lè ṣe rárá ni.
Kò ṣe kò lè ṣe.